Bá ní arótó arótó arótòrótó àkàlà.
Ọba tèmi nìkan, mo tún ti rí nǹkan tó lè dówó.
Owó yín nù.
Nígbà tá à ń wa kùsà wa ṣáṣá, kí wàá ló dé tówó kùsà wa ṣàdédé dá?
Ó ti pọ̀ jù, kí ló dé?
Ntọ́tọ́ sẹ́rù kò fẹ́rù, ntọ́tọ́ sọ́mọ kò jọmọ́ orí jẹ.
Ẹ gbà wá láàyè, ẹ jẹ́ káwọn ọlọ́ọ̀bá Agẹṣinkólé.
Agẹṣinkólé.
Ṣé mo sọ pé kò ní padà wá mọ́ ni?
À ń lọ bì.
Obi olómi tútù ni mò ń fọ.
Òòṣà olómi tútù ó ṣe wo.
Ibẹ̀ náà kọ́.
Kábíyèsí. A kú oríire o.
Ọ̀rọ̀ Agẹṣinkólé ti di àgékù ejò tó fẹ́ máa ṣòro bí agbọ́n.
Adépẹ̀rọ̀, ọ gbàgbé pé ọ gbọ́dọ̀ ní nǹkan kan pẹ̀lú ọkùnrin.
Rògbòdìyàn jẹ́lu.
Ẹ ṣàánú mi, ẹ ṣàánú abiyamọ.
Tani bẹ̀rù sẹ́lẹ̀ mi kàfà sí bẹ́ẹ̀ni. Tani tún ṣe ọlọ́wọ́ bá wọ̀.
Ìbéèrè wa wo ìbéèrè wo ni?
Olóma ọ̀rọ̀ ẹ lọ sí ọ̀run ọ̀sán kankan. Ó yá.
Ìrìnjà fìrìsó. Gẹ̀rẹ́gẹ̀rẹ́ gẹ̀rẹ́gẹ̀rẹ́ já tòótòó.
Agẹṣinkólé kan mọ́ rẹ̀ púpọ̀. Kó bẹ́ẹ̀ náà. Ọ́ tiẹ̀ sì kọ́kọ́ kọ́ ń bẹ́ òun náà níwọ̀n bàtà ẹsẹ̀ mẹ́fà.